Máa ti dóde, Adéròjú àwa máa ti dóde. Ètò tí gbogbo èèyàn fẹ́, ètò Adéjàre, àwa máa ti dóde. Àdáná ya òkété àfàkálẹ̀ gbọ̀rọ̀. Bí tẹ̀tẹ̀rẹ̀kùn bá sọ lódò àti gbọ́gbọ́gbọ́gbọ́ sínú omi. Ara lè ó èrò ọ̀nà ìlọ́kùnrin lóbìnrin. Ètò ẹ̀rẹ́ tí mọ̀mọ́ mọ̀mọ́dé o. Ẹni yìí lọ níwájú. Ìròyìn bá ọ lẹ́yìn ẹ pàdé kẹ́ ẹ darapọ̀. Kẹ́ ẹ darapọ̀ kẹ́ ẹ fi létí àbí kẹ́ ẹ fi ìdílé nǹkan. Adéròjú Adéjàre ọmọ Ògúndìran ti dé. Ètò yín ètò wa ètò yìí gbogbo ayé ń fẹ́. Ikú tètè máa bọ̀ wá gbẹ́bọ́ ṣalágẹrẹ jẹ́ kẹ́bọ̀ lè fẹ́. Àkàlà tètè wá gbẹ́bọ́ ṣalágẹrẹ jẹ́ kó dìde kẹ́bọ̀ rẹ̀ fẹ́. Atọkùnrin àtobìnrin ẹ jẹ́ ká ló fẹ́ o ká wà fẹ́ra wa dénú. Ìfẹ́ là kọjá òfin. Ọ̀tá díẹ̀ ọ̀rẹ́ díẹ̀ ìyẹn kò wùyàn. Àwa máa ti lóde, Adéròjú àwa máa ti lóde, ètò tí gbogbo
Ìwà oníwà làá hù bá a bá tí ì lówó lọ́wọ́.
Lóde. Ọmọ Ògúndìran ṣé bí wọ́n máa lè dèdè ayé ń fẹ́. A sọ̀rọ̀ bí ẹ.
Ẹ̀yin ọ̀mọ̀ pé bá a bá lówó abádolówó làá hùwà tara ẹni.
Kájọ gbọ́. Ìmọ̀ ti dé lónìí ó kájọ nímọ̀. Kọ́ńbọ́ kí èdè yìí tinú èdè wa ó. Adé lónìí olóko bá ń roko kó máa.
Ọmọ Ògúndìran ìwákùwà báyìí là á wá ohun tó bá sọnù.
Wẹ́rẹ́ wẹ́rẹ́. Adé lónìí bọ́ lọ́nà máa yẹ̀nà kó máa yẹ̀nà rẹ̀ lọ wẹ́rẹ́. Kó dẹ̀ máa bọ́ wa lọ.
Àjàdí ọ̀kín ẹṣin já à ń sí kòròfo sáná.
Máa ti dóde, Adéròjú àwa máa ti dóde. Ètò tí gbogbo èèyàn fẹ́, ètò Adéjàre, àwa máa ti dóde.
Ọmọ Ògúndìran ìta olódodo tẹ́ ẹ rí yìí kò ṣeé kọ̀ lẹ́ẹ̀mejì.
Agogo ní kòró. Ẹ máa lé o. Ẹ máa bọ̀ wá o. Ẹ̀yin èèyàn tẹ́ tó lólùfẹ́ wa. Ẹ máa bọ̀ wá gbẹ̀tọ̀ tọ́lá rírin.
Ẹ wò ó, iṣẹ́ yìí sú mi. Ẹ mú bà.
Tọ́lá rírin. Ẹ̀yin èèyàn tẹ́ ń lo ìfẹ́ rí. Ẹ máa bọ̀ wá gbẹ̀tọ̀ tọ́lá rírin. Ṣé bí fẹ́
Àníṣe iṣẹ́ yìí sú mi, mi ò ṣe mọ́, kì í ṣe bí ẹni tó wà ní ojú agba mi.
Tọ́lá rírin. Ọmọ Ògúndìran alárùkún èdè. Ẹ máa bọ̀ wá gbẹ̀tọ̀ tọ́lá rírin.
Ẹ̀kalẹ̀ lọ́dẹ̀ yìí, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kọ́mọdé ilẹ̀ yìí, mo kí àgbà tí mẹ́rin ilẹ̀ yìí pé ọ̀dẹ̀ ọ̀dà bí yóò dà kò ní bàjẹ́ láṣẹ Olódùmarè.
Ẹ̀ka gbẹ̀tọ̀ tuntun. Adéròjú ọmọ Ògúndìran. Ìwọ náà kọ́ Ọlọ́run ló fi rán.
Ọ̀dà adùnfẹ́ dé báyìí, ó tún dé lákọ̀tún lónìí. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹni tí ó bá gbàdúrà fún wa, ẹ dákun, ẹ já máa fi àdúrà bẹ̀rẹ̀ ohun gbogbo, torí pé àdúrà yín ó ń lapa nínú ayé wa, àdúrà yín ó sì ń kópa nínú ètò tí Adéròjú ọmọ Ògúndìran ń ṣe. Àbí ohun tí mò ń sọ òye yín? Ìdí àtúmọ̀ tó jẹ́ pé èmi kì í fi àdúrà ṣeré. Ẹ dákun, ìbá àsọkùnrin, ìbá àsọbìnrin, ẹ dákun, ẹ bá wa ṣáájú àdúrà lálẹ́ òní. Ẹ bá wa ṣáájú àdúrà lálẹ́ òní. Ojú òpó tẹ́lẹ̀ pè mí sí 090. Hello, hello, ẹ mà kálẹ̀, ẹ kálẹ̀ o, ẹ ṣeun, adúpẹ́ fọlọ́dùmarè, adúpẹ́, adúpẹ́.
Àdúpẹ́. Àmì Olódùmarè. Àmì, àmì Olódùmarè. Àmì Olódùmarè. Àmì o, àmì Olódùmarè. Àmì Olódùmarè. Ẹ ṣeun, ẹ ṣeun. Àmì Olódùmarè. Ẹ ṣeun. Àmì, àmì, àmì Olódùmarè. Àmì o, àmì Olódùmarè. Àmì o, àmì Olódùmarè. Alákùwátá ìlà àbílà àlìlà àti. Orúkọ yín mà? Ẹ̀yà ọ̀dà, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbàdúrà fún wa tó ń fẹsẹ̀ wá lé ojú ọ̀nà tó àdúrà tí ní ọgbà o láṣẹ Olódùmarè. Ẹ kalẹ̀, ẹ kó kalẹ̀, adùnfẹ́ dé o.
Adéròjú Màtúndé o, Adéròjú Màtúndé o, ọmọ Ògúndìran tún gbé tuntun dé, Adéròjú Màtúndé o. Kẹlẹ́ bí ó dẹbi ẹ̀ mú, kẹlẹ́ bí ó dẹbi ẹ̀ mú, àtọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò, kẹlẹ́ bí ó dẹbi ẹ̀ mú o. Ẹ tọ́jú ọmọ yín, ẹ tọ́jú ọmọ yín, òbí tí ò tọ́jú ọmọ kì í jèrè ọmọ, ẹ tọ́jú ọmọ yín. Ẹ tọ́jú ọkọ yín, ẹ tọ́jú ọkọ yín, ẹni bá mọ̀ kí ọkọ ní jèrè ọkọ, ẹ tọ́jú ọkọ yín. Ẹ tọ́jú aya yín, ẹ tọ́jú aya yín, ẹni bá mọ̀ kí aya ni ó láyé pẹ́, ẹ tọ́jú aya yín. Ẹ tẹ́ bí yín ṣe,
Ẹ̀tẹ́ bí yín ṣe, ẹbí kò gbọ́dọ̀ já wọn já. Ẹ̀tẹ́ bí yín ṣe, ẹ̀tẹ́ bí yín ṣe, okùn ẹbí kò gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ já. Ẹ̀tẹ́ bí yín ṣe, ẹ̀tẹ́ bí yín ṣe, ẹbí kò gbọ́dọ̀ tọwọ́ mú lọ́wọ́.
Ẹ tẹ́ bí yín ṣe.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Bàbá ń sọ wípé ilé wa gba àtúntò, ẹ má rò pé àkàn ń pò tọ́ lásán. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá sí ẹnì kọ̀ọ̀kan wa létí. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá bá wa sọ̀rọ̀. Èèyàn kan náà lọ́lọ́run máa ránṣẹ́ nìkan. Ẹ dákun, ẹ jẹ́ ká kọ́ sọ báyìí. Ẹ oníkálukú ó túnlé ẹ̀tọ́, kémi ní o tún lé tèmi tò, kíwọ náà o tún lé tiẹ̀ tò. Ibi tí bá ń jò tún yá tètè yá di ní ìsìn. Ó yẹ káwa èèyàn ká máa ronú àtúbọ̀tán wa. Ìbá àsọkùnrin, ìbá àsọbìnrin, ó yẹ ká máa ronú àtúbọ̀tán pé ibo ní ń parí ìrìn àjò mi sí. Ó yẹ kó máa bira rẹ lọ́pọ̀lọpọ̀ ọjọ́ ni níbi tó parí ìrìn àjò rẹ sí. Ó yẹ ká ṣèrònú, ká ṣèmọ̀ nínú ayé tá a wá yìí. Mo kọ́ fẹ́ rọ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, mo fẹ́ rọ̀ yín. Tírú ẹ̀ bá sì ń bẹ ní àwọn rẹ́gísírì náà, mo fẹ́ rọ̀ yín o. Àwọn nǹkan kan máa ń wà tá a máa ń sọ lọ́jọ́ ìgbéyàwó. Àwọn Marriage counseling, marriage counselor àbí àwọn marriage counseling tẹ́ ń ṣe wọ̀n wọ̀nyí, ǹjẹ́ kò máa ń dá, ǹjẹ́ kì kò dá wàhálà lẹ̀ fún wa báyìí nínú ayé? Marriage counseling, ṣé kò dá wàhálà lẹ̀ fún wa nínú ayé báyìí? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ marriage counselor, ṣé kìí ṣe pé ẹ fi ń dá wàhálà lẹ̀ fún wa nínú ayé? Ṣẹ̀rí, ẹ jẹ́ á sọ òdodo, ẹ jẹ́ á sòótọ́ fúnra wa nínú ayé, ká má bàa tara àwọn ìyàwó tá à ń so pọ̀, ká má bàa tara wọn kọsẹ̀ níwájú Ọlọ́run. Tá bá ń sọ nípa ìrìn àjò ọkọ àtìyàwó, ohun tó gbẹlẹgẹ́ ni. A ti ń gbé àwọn agbára kan lé àwọn ìyàwó lọ́wọ́ nípasẹ̀ àwọn ọkọ tí wọ́n fẹ́. Bàbá lọ fún wọ́n bá gbé marriage council náà kalẹ̀, wọ́n máa ń gbé agbára wọ obìnrin jù. Agbára tẹ́ ń gbé wọ àwọn ìyàwó yìí, ó ń dá wàhálà lẹ̀ nínú ayé lónìí. Ẹnìkan ò lè sọ iye tọkùnrin bá fẹ́ kó fẹ́, iye ìyàwó tó bá wù ú kó lọ fẹ́, òun ló nira ẹ̀. Ẹ má jẹ́ àtanra wa jẹ nínú ayé lónìí. Tó bá pé ìyàwó kan lágbára rẹ̀ bá ká, fẹ́ ìyàwó kan. Má jẹ́ kẹ́nikẹ́ni ó wàásù ẹ̀ fún ẹ, má jẹ́ kẹ́nikẹ́ni ó ṣe wàásì rẹ̀ fún ẹ, má jẹ́ kẹ́nikẹ́ni ó fún ẹ ní àmọ̀ràn rẹ̀ pé ìyàwó kan ni kò fẹ́. Ìwọ ni kò wò ó bó o ṣe wà. Nígbà fẹ́ sí ìyàwó, ọ̀sẹ̀ lọ bá àáfàá tàbí pátọ̀ pé ẹgbọ́n sí mo tó níyàwó. Ó lọ bá ẹnikẹ́ni. Tó bá tásìkò tí ẹ̀dá gbé yóò sì ìyàwó gẹ́gẹ́ bí ọkùnrin, òye rẹ̀ á sọ fún un bó ti tásìkò láti pé kó fẹ́yàwó. Tó bá tó àsìkò láti pé kí obìnrin relé ọkọ, òye ni ó sọ fún, òye rẹ̀ máa sọ fún pé àsìkò ẹ ti tó, o gbọ́dọ̀ relé ọkọ. Kí ló fà á tó fi jẹ́ pé àwọn obìnrin kan wà tí wọ́n ní ìdí ọkọ ṣùgbọ́n tí wọn ò tí ì rí, tí wọ́n sì ń sunkún sínú? Ó sì jẹ́ pé àìtí ìlọ́kọ ń pa ẹlòmíì lẹ́kún, àìtí ìníyàwó ń pa ẹlòmíì, ó ń fa ìrònú fẹ́lòmíì. Ṣé pásítọ̀ ló sọ fún wọn ni àbá àfà àbí marriage counselor? Rárá, bó bá tó àsìkò, Ọlọ́run ó gbé òye yẹn dé fún kó wá wa ni. Bàbá mi kọ́ ni ó sọ fún mi pé mo ti tó níyàwó. Ìyá mi kọ́ ni ó sọ fún mi, èmi gangan Ọlọ́run tó bá tásìkò Ọlọ́run ó gbé òye yẹn wá ni. Ọdẹ ẹ jẹ́ ká wò ó tí ó bá fẹ́ yé yín. Ìjà tó di ọmọkùnrin pé ó di ọmọkùnrin, sáwọn òbí rẹ̀ ló sọ fún ẹ tó fi mọ̀ pé ó di ọmọkùnrin ni? Ìjà tó di ọmọbìnrin pé àwọn náà ó ti di ọmọbìnrin, ó ti bàlágà gẹ́gẹ́ bí ọkùnrin tàbọ́bìnrin, ta ló sọ fún ẹ? Ìyẹn ni pé gbogbo nǹkan Ọlọ́run ètò ni. Fẹ́ni tó bá ní làákàyè tó bá yé wọn, ètò ni, ètò Ọlọ́run ni. Tó bá tásìkò, gbogbo àwọn nǹkan tí nǹkan tọ́lọ́run ti pè tó ti pè lò kalẹ̀ fún oníkálukú yóò wá sí ìmúṣẹ nígbà tásìkò bá tó. Àwọn agbára kan wà tá à ń gbé wọ ara wa, ó ń dẹ̀ ń fa wàhálà fún wa. Ẹ má jẹ́ apá ẹnikẹ́ni láṣẹ mọ́ pé ẹ á ti ń gbé agbára gbogbo ìgbésí ayé láńsẹ̀nsì ọkùnrin, a ti ń gbé lé àwọn obìnrin lọ́wọ́ jù. A ti ń gbé gbogbo ìgbé ayé ọkùnrin, ọkọ tí wọ́n fẹ́, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ ti ń gbé lé àwọn obìnrin lọ́wọ́ jù. Ó wá ń ṣe àkóbá fún àwọn obìnrin gan fúnra wọn. Màá sọ ọ̀nà tó ó gbà tó fi ń yí àkóbá fún àwọn obìnrin. Ṣe mọ̀ pé nígbà tọkọ-tìyàwó bá fẹ́ ra wọn tán, ẹ má jẹ́ àtànra wa jẹ. Ìmísí tọ́lọ́hún mí sí àwa ọkùnrin tó fi ní ọyá ìwọ máa jẹ́ ọkùnrin, Gbogbo ókè sí ẹjẹ́ àwọ̀ àwọn mọ́tò sàn pọ́lísìírísìí mọ́tò ló wà, ẹ́ńjìn tó sì wà nù mọ́tò kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo nǹkan Ọlọ́run fi ṣàpẹẹrẹ fáwa èèyàn, àwa la fura o. Ìmísí tọ́lọ́run gbélé ọ tó kó sínú ayé ọkùnrin kò sínú ayé obìnrin. Ìmísí tọ́lọ́run kó sínú bọ́dì ọkùnrin tọkùnrin fi ń jẹ́ ọkùnrin kò sínú bọ́dì obìnrin. Fápẹẹrẹ ọ̀rọ̀, obìnrin ó lóyún, ikùn wọn yọ bọbọbọ báyìí, kò sí ohun tí wọn ò sì lè ṣe pẹ̀lú bí ikùn wọn ṣe yọ yẹn. Ẹ jẹ́ kí ọkùnrin kó mumi yó kọjá géèjì ikùn rẹ̀, ẹ rí i pé láàrin ìṣẹ́jú kan yóò tọrọ kú. Tíkùn rẹ̀ bá kọjá géèjì yóò tọrọ kú. Kí ló fà á? Bọ́lá òun ṣe parí ikùn ọkùnrin ni, bọ́lá òun ṣe parí ikùn obìnrin ni. Obìnrin yóò lóyún fódìdí oṣù 9, ọkọ rẹ̀ ó tún máa bá ṣe yùnkẹ́yùnkẹ́, kò síbi tóbìnrin ò sì lè lọ. Agbára yẹn Ọlọ́run gbé fóbìnrin ni. Agbára kí ọkùnrin kó wá ìjẹ ìmu fún ẹbí rẹ̀, Ọlọ́run ti gbé fún ọkùnrin débi wípé tí wọ́n bá ń ṣe é, wọn ò ní mọ̀ ọ́ lára. Ṣùgbọ́n tí obìnrin bá lóun fẹ́ dán wò, yóò kọjá àyè ara rẹ̀, torí àgbérú agbára yẹn fún obìnrin, àgbé fóbìnrin. Ibi tí mò ń lọ rèé, tá a bá sọ pé ọkọ kan ìyàwó kan ó dáa, ṣùgbọ́n ẹ má jẹ́ á lọ bẹ̀ yẹn mọ́, ẹ má jẹ́ á kó gbogbo agbára lé obìnrin lọ́wọ́ mọ́. Gbogbo ohun tẹ́ ẹ hun sí wọn, tẹ́ kó lé wọn lọ́wọ́ yìí, tẹ́ fi ṣe wàásù tàbí wàásì fún wọn, ó ń dá wàhálà lẹ̀. Nígbà tí ọkùnrin bá tó àwọn ààyè kan, ọkùnrin ò níyàwó ńlé, wọ́n tún máa yànlè. Ẹ sọ fún mi, ọkùnrin ò níyàwó ńlé, yóò tún máa yan àlè. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ pé kí ló fà á, bóyá wọn lè rọ̀rọ̀ sọ o, bóyá ni wọ́n lè rọ̀rọ̀ sọ. Ó ti yé yín, fine. Ìgbà tí ìyàwó bá wá rí tàbí mìíràn, gbogbo èyí tó fẹ́ ṣe náà nípasẹ̀ àlè náà lọkùnrin ó ti bẹ̀rẹ̀. Ibi tó gbé ń yàlè lọ, tó lóun gbé ń yàlè, obìnrin mi àtún lóyún mọ́ lọ́wọ́. Ìyàwó di mélòó? Ìyàwó di méjì. Tó bá dàkókò ẹ kàn rí pé ọkùnrin máa fún mi lóyún lọ pẹ̀rẹ̀pẹ̀ ni. Ẹlòmíì ọkùnrin obìnrin bíi márùn ló bímọ fóun nìkan ṣoṣo. Bẹ́ẹ̀ ó sì ṣe ó ṣe nìkáì, ó sì church wedding tàbí ó lọ ṣe court marriage tó jẹ́ pé legal marriage ló ṣe. Gbogbo àwọn tó ṣe legal marriage lónìí, èyí tí ó bá fi ní àlè ń ta kọ́ nawọ́ sókè. Mélòó láàrí tí tó lè náwó sókè? Mélòó láàrí lónìí tó lè náwó sókè? Bẹ́ẹ̀ court marriage ló ṣe. Àìmọye àwọn pásítọ̀ mìíràn tó jẹ́ pé ẹlòmíì ti níyàwó méjì mẹ́ta lónìí. Àìmọye, ṣé kò sí ni tó jẹ́ pé ìyàwó méjì mẹ́ta ni pásítọ̀ náà ni? Ṣé kò sí ni táàfà náà sì ni? Ṣé kò sí ni? Ibi tí mo wá ń lọ rèé, mo ń bọ̀.
Adéròjú Màtúndé o, Adéròjú Màtúndé o, ọmọ Ògúndìran tún gbé tuntun dé, Adéròjú Màtúndé o. Kẹlẹ́bí ó dẹbí ẹ̀ mú, kẹlẹ́bí ó dẹbí ẹ̀ mú, àtọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò, kẹlẹ́bí ó dẹbí ẹ̀ mú o.
Ẹ tọ́jú ọmọ yín, ẹ tọ́jú ọmọ yín. Òbí tí ò tọ́jú ọmọ kì í jèrè ọmọ. Ẹ tọ́jú ọmọ yín.
Ẹ jẹ́ á tọ́jú àwọn ọmọ tá a bí. Gbogbo ọkùnrin tí ò bá tọ́jú ọmọ ẹ̀ só lè jèrè ọmọ sá? Ẹdùn náà, gbogbo ṣẹ́ tẹ̀ ń ṣe káàkiri, tẹ̀ ń káàkiri lónìí, yẹ̀sàyẹ̀sà tẹ̀ ń ṣe káàkiri wọ̀n wọ̀nyí, ẹ dákun, ẹja bira wa, torí àwọn wo níná? Kì í ṣe pé torí àwọn ọmọdé ẹbí náà ni. Ẹ má gbàgbé ọ̀dọ̀ àwọn ọmọdé ẹ̀ tọ́jú yìí náà lẹ máa rìtáyà lé lọ́wọ́. Ẹ̀yin náà wàá jẹ patiẹ́nu yà, torí ńgbà táwọn ọmọ yín tí wọ́n nílò ìrànlọ́wọ́ yín, ẹ̀yin ò ṣe é, ẹ̀rí tí wọ́n rò. Gbogbo ọkùnrin tí ó bá rí tàwọn ọmọ ẹ̀rọ yóò jẹ patiẹ́ nínú yà, àfi tó bá tètè kú lókù. Ọlọ́run sì lágbára. Bọ́bá ló tètè kú gan, àtètè kú rẹ̀ gan, Ọlọ́run kọ́kọ́ gbé ìyà wá fún ẹ ná. Yóò kọ́ gbé ìyà wá fún ẹ nípasẹ̀ pé o ò tọ́jú àwọn ọmọ tó bí. Ọwọ́ wa tètè kú nìyẹn, ó tún jìyà kíkó tó gbé hánu nítorí pé ò tọ́jú àwọn ọmọ tó bí. Kí ni pàrẹ́ nú ayé? Kí ni pàrẹ́ nínú ayé? Máa bè lọ́wọ́ ara rẹ lónìí. Ó ní bí ìgbà téèyàn kọjá lórí àpáta tí ò ní pa ni, yóò tún jìyà. Ibi tó rìtáyà sí nìyẹn, ò tọ́jú bẹ̀. Ọwọ́ ń sin yẹ̀sàyẹ̀sà káàkiri ayé gbogbo. Oníwọ̀n ń ṣe business, oníwọ̀n ń ṣiṣẹ́, olóṣìṣẹ́ ìjọba ni ẹ́, oníṣẹ́ ọwọ́ ni ẹ́, oníkàtàkárà ni ẹ́, businessman ni ẹ́, òun lọ sẹ́kọ̀ọ́, ń lọ Àbújá. Ò tọ́jú àwọn ọmọ tó bí. Ó ní pé onítùmọ̀ nú ayé, ọkọ̀ wa ni ó sì jìyà. Ọ̀fẹ́ àdúrà ọ̀ka, àwọn kìnnìkan kan wà tó jẹ́ pàdúrà ọ̀ka. Ẹ má jẹ́ àtúnra ajẹmọ́. Àákàn lọ́gbọ̀n láwọn àwọn ibì kan, àákàn ń gbàdúrà láti máa fi tura wa nú lásán ni. Àdúrà ọ̀ka má ṣe é léwọ̀ rẹ̀. Ọ̀tọ́jú ọmọ ọ̀wá ní wọ̀rílé ayé wa láì tọ́jú ọmọ. Gbogbo ọkùnrin tí ó bá tọ́jú aya kò lè rí, kódà kò lè lu ayé pẹ́, kò lè lu ayé rẹ̀ dáadáa. Tó o bá tọ́jú ìyàwó tó o fẹ́, o ò lè rí ayé lò dáadáa, o ò lè rí lò. Kí ló ń sá fún mi? Ohun tí mò ń bá bọ̀ ni wípé nígbà tí ẹ bá jọ ń tẹnubẹnu, tẹ́ǹkì mú bọmú, tẹ́ǹ fi kùn lùkùn, my dear, my sweetheart, nígbà tí ó bá tásìkò kan tí spirit tó wà lára ọkùnrin tó bá dé, tó bá bàlẹ̀ ọkùnrin, ọkùnrin yóò tún máa wo obìnrin míì, yóò tún máa wo obìnrin míì. Ibi tó gbé ń ṣe é lọ, ìmíì tún lè lóyún mọ́ lọ́wọ́. Ìyàwó di mélòó? Ó di méjì. Ọba tún náwó délé yìí, bí ọba sọ́ra, ìyàwó tún di mẹ́ta. Bẹ́ẹ̀ bí ó ṣe lọ nìyẹn. Bọ́pọ̀lọpọ̀ ṣe níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn lọ nìyẹn o. Àwọn nínú àwọn pásítọ̀ míì tí wọ́n sọ yí pé ìyàwó kan, ọkọ kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn náà máa ń fẹ́ ìyàwó ju bẹ́ẹ̀ lọ. Àṣírí mà ní ohun tá a wá ń sọ fún wọn yìí, agbára tá à ń kólé wọn lọ́wọ́ yìí, ó wá ń ṣàkóbá fún àwọn obìnrin. Báwo ló ṣe ń ṣe àkóbá? Nígbà tí obìnrin ó ti gbé gbogbo ọkàn rẹ̀ lórí pé òun nìkan náà lọ́kọ òun gbọ́dọ̀ fẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe wàásù rẹ̀ fáwọn, òun nìkan ṣoṣo lọ́kọ òun gbọ́dọ̀ fẹ́. Àwọn obìnrin ti gbé kinní yìí wọ̀, wọ́n ti gbé gbogbo ọkàn, wọ́n ti rẹpẹtẹ sórí ẹ̀. Ẹjẹ́ àsòdodo. Nígbà tí wọ́n bá wá gbọ́ pé ọkọ wọn tó ń fẹ́ ẹlòmíì, wàhálà wàá bẹ̀rẹ̀, wàhálà bẹ̀rẹ̀. Tàbí wọ́n bá kẹ́fì obìnrin míì pẹ̀lọ́kùnrin pẹ̀lọ́kọ wọn, wàhálà dé. Ilé á bẹ̀rẹ̀ sí ní gbóná. Ọkùnrin tó yẹ kóun ní ó fẹ́ sọ̀ ṣe é, òun náà yọba ta ní òyìnbó borí, yọ wá tọ́ sókè, yóò fojú gbà. Àmọ́ wá báyàwó ilé rẹ̀ jà. Láti bẹ̀ lọ, ìyàwó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ náà yóò máa tafà sínú ilé. Ó ì lọ mú nọ́mbà ìyálé ẹ̀ ló sún fún mi sítorí ẹnìkan lọ́n fi da sílé ayé ni. Sọ gbọ́dọ̀ tí Tíyàwó kejì ìyá sọgbọ́n ti ń sọ lẹ́nu, sọ̀rọ̀ ní ń sọ lẹ́nu yẹn. Ìwọ tó lọ mú nọ́mbà ìyáálé rẹ lórí fóònù ọkọ yín, ìwọ tó ṣẹ̀ fẹ́ fẹ́ wọlé, ṣé èèyàn nìwọ náà? Tó bá jẹ́wọ́ náà, ìgbóbìnrin nìwọ náà, síwọ náà lè gbà. Kò sẹ́ni dáàfẹ́ gbaná tí ò ní tara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin báyìí, wọ́n ti ń wọnú hypertension, stroke ti ń múrú wọn nípasẹ̀ ìrònú. Ha! Tẹlomiì bá gbọ́ pé ọkọ òun fúnyàn lóyún, ha! Ọlọ́run ní jẹ́ run mad. Ẹ lọ sí àrò, ẹ lọ wo àwọn obìnrin. Ìfẹ́ ló dá ọ̀pọ̀lọpọ̀ wọn níjàkadì, nítorí ohun tí wọn ò nírètí ń lọ ṣẹlẹ̀ sí wọn. Èyí tọkùnrin náà bá tún fi ṣe làákàyè kó máa fọgbọ́n múyàwó yẹn, ìyáálé wálẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, òun ni ó tún máa yọ máa gapá báyìí ni wọ́n máa gapá. Sọ yẹ kó gapá, sọ yẹ kó gapá. Àwọn nǹkan tí à ń gbé wọ ara wa yìí nínú ìrìn àjò ọkọ àtìyàwó, ó ti le jù. Kí ló mú mi máa sọ ọ̀rọ̀ yìí lónìí? Ọlọ́run ló yọ wá ni ò jẹ́ kí ẹnìkan tó wá complain ọkọ ẹ̀ ni ò jẹ́ kó kú sọ́fíìsì wa. Ọlọ́run ló yọ wá lónìí. Ẹ má jẹ́ àtànra wa jẹ. Ha! Àánú arábìnrin yẹn ṣe mí. Ha! Kábíyèsí Ọlọ́run. Ó sọ̀rọ̀ ọkọ ẹ̀, ó ní lílù òtó wíwá, ọmọ mẹ́rin ló sì bí. Ó ní kò sí ìtọ́jú rárá, ilé lòun tó ń tajà, gbogbo ọjà tóun ń tà ò tó nǹkan kan, kò tó jẹun. Ó ní gbogbo ará àdúgbò ló ti bá wọn dá sọ̀rọ̀ yìí. Ó tún dákọ̀ àwọn kankan tí mo mọ̀ tí wọ́n lẹ́nu lọ́rọ̀, tí wọ́n bá wọn dá sọ̀rọ̀ ládùúgbò nínú community ibẹ̀. Ẹ má jẹ́ àtànra wa jẹ. Agba gbogbo statement lè lẹ́nu rẹ̀ tán, àní kó máa lọ. Arábìnrin ó wó lulẹ̀ ni, ìfúnpá ẹ̀ ti ga, ó ti rise, ọwọ́ òsì àtẹsẹ̀ kan ó ti ń paralyze. Lónìí ẹ̀rù bà mo kábíyèsí Ọlọ́run. Mo wá sáré mú ìwé tó ta fi gba gbogbo information ẹ̀ sí, ń bá pe ọkọ. Mo wá ń bá ọkọ sọ̀rọ̀, ó náà ń wà lẹ́kọ̀ọ́. Ọkùnrin, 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 ẹ máa ronú, ẹ jẹ́ kí sànú ìyà gbogbo ẹni tó bá ń wà tí ò dáa, tó sì rò pé ohun tó dáa lòun ń ṣe. Mo pe arákùnrin yẹn, olóhùn, mo ní Adéròjú lórúkọ mi o, ìyàwó yín wá sọ́dọ̀ wa nípasẹ̀ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n bá a ti ń sọ̀rọ̀ yìí, ìyàwó yín ọlọ́màjẹ ó paralyze, ẹsẹ̀ kan àtọwọ́ kan ó ti ń lọ o, ó ti ṣubú lulẹ̀ o, ṣe la gbé wọn jókòó báyìí. Ó lóun wà lẹ́kọ̀ọ́. Mo ní ẹ send àbúrò yín kan kó wá bá wa. Ó lóun ti gbọ́. Ọpẹ́ o. Mo tún tún pè, mo ní ọ̀nkú, ẹ send ẹnìkankan mọ́ ni, báwo lẹ ti sọ̀rọ̀ báyìí? Mo ní kí ló ń ṣe yín? Ìyàwó mi ni, èmi ló bímọ fún ni, sẹ́mi lọ́kọ ẹ ni, ẹ mọ nǹkan tẹ́ ń sọ ara ni, ìyàwó yín mà ní. Ọba kọ́ọ̀tì fóònù. Ó tún pẹ́, mo tún pè Mr. Alágbájá, ẹ olóhùn ti òun ti send àbúrò òun kan, ó máa bá wa ń sìn. Mo ní da, ẹ send nọ́mbà àbúrò yín yẹn, ẹ send nọ́mbà àbúrò yín yẹn, káwọn kúkú pe àbúrò yín ọ̀hún. Ó ní ẹ nọ́mbà yẹn, àbúrò òun yẹn ó wà lórí fóònù ìyàwó òun, fóònù ìyàwó code ti wà lórí ẹ̀. Báwo la ti fẹ́ ṣe? Obìnrin ò lè sọ̀rọ̀ yìí. Mo tún tún pè. Ẹ má jẹ́ ntàn yín jẹ, tí ọkùnrin yẹn bá ṣẹ̀ṣẹ̀ send nọ́mbà àbúrò tiẹ̀ ní ìsìn, òun ló kú o. Àjẹ́ pé wọ́n ṣẹ̀ send ẹ̀, mo sì wà lórí yí ẹ̀ lálẹ́ yìí. Ní ọkùnrin tíyàwó yẹn bí ọmọ mẹ́rin fún, Ọkùnrin tíyàwó yẹn bí ọmọ mẹ́rin fún, tá a bá ń jà bí kákú ni. Àbí báwo làwọn èèyàn ṣe ń ronú? Gbogbo àwọn tó wá tó ń complain, tó ń bá wa pẹ̀lú nǹkan yìí, gbogbo wọn fọ́n sí títì kirigirigirigiri. Àwa mú fóònù ẹ̀, Ọlọ́run wa ní kó sọ̀rọ̀, ló bá fún wa ní code, a bá sí i. Ó ní ká pe sista òun, ó ní ọkọ òun ò ní wá, kò sì wá náà. A bá pe sista wọn ẹlẹ́hàá, àṣàṣe ọgbẹ ńgbà tẹ́lẹ̀hàá gbọ́n èdè hospital wo lẹ́ ń lò àti hospital àsanwó níwọ̀n bàtàgbára wa ká. Ẹlẹ́hàá dé, akọ statement. Kódà mo ti pe police station, mo kí àwọn àdátán police station, ẹ ṣé adúpẹ́, mo kí yín dáadáa. Wọ́n ní Adéròjú ẹgbẹ́ ẹgbẹ́ àgbẹ̀ lọ hospital. Wọ́n fún mi ní ìlànà. Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀tá àbọ̀ òní ṣèṣì bá gbogbo èèyàn ọlọ́pàá pátápátá lágbára Ọlọ́run. Ẹ ní ṣiṣẹ́ ṣe o. Bá a ṣe gbóbìnrin dọ́sípítù lónìí nìyẹn o. Mo tún dọ́sípítù, mo tún wá pe ọkọ, mo ní àti gbéyàwó yín dé hospital o, ńgbọ́ Ọlọ́run sì máa ṣe é. Nọ́ọ̀sì yẹn ní, "Ah ah, madam," òun náà mọ̀ wọ́n, wọ́n ní òun mọ̀kọ wọn. Ó ní, "Kí ló ṣẹlẹ̀? Ẹ ti wà lórí drug, ẹ lòògùn yín ni." Ọlọ́run ní kó máa sọ wá ní òun ò lòògùn láti bí ọ̀sẹ̀ mélòó kan. Ọ̀yà ṣe bówó náà ní èrò ògùn. Arábìnrin yìí ní ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀, bó ṣe ń sọ ní, kábíyèsí Ọlọ́run, omi bọ́ lójú mi ni, mo kàn pa á mọ́ra ni. Ó ní ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀, lílù òtó wíwọ́, ọmọ mẹ́rin, ọkọ òun ọ̀dà sí i, yóò sì máa parọ́ pé òun ra àpò ráìsì sínú ilé, kò sì ra nǹkan kan. Báwọn bá ewì ìgbájú ìgbámọ́ ní kẹríkẹrí bá ròde, ìlọkọ̀ yìí ń fòun ṣe. Ọ̀yá, ẹ̀yin èèyàn wa, ní tó fi di ìrọ̀lẹ́ yìí ni mo sì ń pè wọ́n náà kọ́ tí ẹ pè kò pè débi tí wọ́n ti ẹ̀ yọjú. Ẹ dákun, ṣégbé ayé kan náà làwọn ọkùnrin kan ń gbé yẹn? Ẹ dúró, ṣé ohun tó ṣẹlẹ̀ yẹn, ṣé kò lẹ́tọ̀ọ́ kọ́kọ́ yọjú ni? Tó bá yẹ pé ìyàwó obìnrin bá ó bá bẹ́ẹ̀ lọ náà, sẹ́wọ̀n kó lọ náà nìyẹn. Ẹ dákun, àwọn ọkùnrin kan nìyẹn o. Bóyá ohun tó wá ṣe yẹn da, bóyá nǹkan tí ọkùnrin yẹn ṣe bóyá ó da, màá sójú òpó lẹ̀. Abúlé ọlọ́ya, ìgbà tá à ń gbóbìnrin yẹn lọ sí hospital, ó ní ká máa gbé òun lọlé. Mo ní ń bo ilé yín, ó ní lábúlé ọlọ́ya. Irọ́ o, a lè gbé ẹ lọ abúlé ọlọ́ya, a gbé ẹ dé hospital ni kó tó di pa gbé lọ sí hospital o. Ẹ dákun, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ó ti wà hypertensive. Kí ló fà á? Ìrònú. Ó ti wà lórí drug, kò rówó tí ó fi rògùn. Ọkọ wẹ̀fíàsìmọ̀ ẹ̀ kò jẹ́ ọkọ lógún, ọkọ tọ́jú ọmọ. Obìnrin náà sọ pé ìyà yìí ti pọ̀ jù, ìyà yìí ti pọ̀ jù, ìyà yìí ti pọ̀ jù. Torí Ọlọ́run, agbára wo lobìnrin ní àti jẹ́ àti mú gbogbo obìnrin? Ìkápẹ́ ẹ̀yìn ọkùnrin Ọlọ́run kò sí i. Ẹ wá ṣetán, ẹ tọ́jú ọmọ, ẹ wá lẹ́yìn fẹ́ jèrè ọmọ, bó o lè ti fẹ́ jẹ́ irú ọkùnrin yìí ní ìsìn? Ẹ dákun, sí èèyàn nìyẹn? Ṣé èèyàn ní irú ọkùnrin yìí? Èyí tá a kojú lónìí nìyẹn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè pé ó sẹpẹrẹ. A dúpẹ́ pé yòó kú sí a lọ́wọ́. À ń tòlú ni o, à ń tolé kí nǹkan lè dání, àmà ní jẹ̀bi. Ẹ dákun, ẹ má ọ̀pọ̀lọpọ̀ ní ọkùnrin tí nǹkan bá obìnrin báyìí tí nǹkan bá náà ń ṣe o, tẹ́lómi ti wọ tó ti ní hypertensive, tó ti wà hypertensive látara pé ọkọ ẹ̀ fẹ́yàwó kejì tàbóróbìnrin pẹ̀lú ọkọ ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. Àìmọ́ ẹni tó ti balẹ̀ ní àrò. Agbára tí ń bẹ lára àwọn obìnrin, charisma wọn ò gbé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ta ló wá ń fà á? Àwa tá à ń ṣe wàásù fún wọn.
Àwa tá à ń fún wọn tá à ń counsel wọn, ẹ fẹ́ sí ìyàwó, ọ̀ya ẹ wá fún counsel. Èmi ń sọ fún yín, tẹ́ ẹ bá wá fún counsel lọ́dọ̀ tiwa, counsel tẹ́ bá wá sọ́dọ̀ wa, á sọ ohun tẹ́ bá pàdé ní ọkọ, á sọ ohun tẹ́ kojú lọ́dọ̀ ìyàwó yín. Ẹ má jẹ́ àtúnra wa jẹ, àwa máa sọ fún yín, ànífẹ̀ẹ́ kọ́ tọ́nà fún yín rárá. Tó o bá ti mọ ohun tó lọ kojú ní ọkọ, tó bá ṣẹlẹ̀ sí ẹ, ó ti mọ̀ wípé yes, wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀. Ṣùgbọ́n àní sọ, ẹ jẹ́ àlòfẹ́ fúnra wa. Ẹ̀yin marriage counselor, ẹ sòdodo fáwọn èèyàn tó bá fẹ́ rí ní ọkọ tí wọ́n wá sọ́dọ̀ yín. Ẹ sòdodo, ẹ sọ dáadáa. Ẹ má fọgbọ́n orí bá wọn sọ̀rọ̀ o. Ẹ jẹ́ kó mọ ohun táwọn fẹ́ lọ kojú o. Ẹ jẹ́ kó tètè mọ ohun tí ó kojú lọ́dọ̀ aya o tó ṣeé ṣe kó kojú. Ẹ jẹ́ kó ìyàwó náà mọ ọ mọ̀ pé ó ṣeé ṣe kó wọ́n pàdé nǹkan báyìí lórí ìrìn àjò. Ẹ jẹ́ kó wọ́n mọ̀. Ẹ má parọ́ fún wọn mọ́. Mi ní ká má lu ọ̀rọ̀ Ọlọ́run fún wọn o. Ẹ máa fọ̀rọ̀ Ọlọ́run back wọn ni, back ọ̀rọ̀ tẹ́ bá sọ. Ẹ dákun, nígbà tẹ mo lọ bí ìyàwó kan, wọn ẹ gbọ́dọ̀ já o. Wọ́n sọ fún wọn, mo ní ẹ jà. Ẹ má sọ fún wọn pé wọn gbọ́dọ̀ jà, wọn ò ṣe ní jà, wọn jà. Mo ní ẹ jà o. Ńṣe ni kẹ́ máa parí ẹ̀ bẹ́ẹ̀ níjà yẹn, irọ́ ni, ẹ jà, ẹ máa parí ìjà ni. Ẹ wo, mò ń bọ̀.
Adéròjú Màtúndé o, Adéròjú Màtúndé o, ọmọ Ògúndìran tún gbé tuntun dé, Adéròjú Màtúndé o. Kẹlẹ́ bí ó dẹbi ẹ̀ mú, kẹlẹ́ bí ó dẹbi ẹ̀ mú, àtọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò, kẹlẹ́ bí ó dẹbi ẹ̀ mú o.
Adúpẹ́ ńlọ́wọ́ Olódùmarè. Adùn Ìfẹ́, Sweet 107.1 FM bẹ́ẹ̀ náà làwà yìí. Adùn Ìfẹ́ lẹ́tù tẹ́ ń gbọ́. Ẹ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa lórí Adùn Ìfẹ́ TV, Adùn Ìfẹ́ TV on YouTube. Ẹ lè darapọ̀ mọ́ wa ń bẹ̀. Ẹ bá wa ṣí àìtẹ́ bá fẹ́ràn wa lótìtọ́ àti lódodo. Ẹ lọ sórí YouTube wa, Adùn Ìfẹ́ TV on YouTube. Ẹ lọ síbẹ̀, ẹ bá wa ṣí ẹ bá wa like ẹ, ẹ bá wa love ẹ, ẹ bá wa subscribe sórí ẹ. Ẹ ṣe é kẹ send sáwọn èèyàn yín káàkiri. Àbí ohun tí mò ń sọ òye yín? Ẹ já gbìyànjú o. Mo àpẹ nífẹ̀ẹ́ wa. Ẹ bá wa subscribe sórí Adùnfẹ́ TV on YouTube. Ẹ bá wa like ẹ, ẹ bá wa love ẹ, ẹ bá wa share ẹ. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn, lágbára Ọlọ́run, ọ̀rọ̀ yín ò ní bọ́ há, ọ̀rọ̀ yín ò sì ní sú Ọlọ́run. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa à ń wọkọ̀, à ń wáyàwó lágboolé alárinà. Àtúntì ń ṣe àṣeyọrí lọ o, àṣeyọrí tún ti ń dé lágbára Ọlọ́run. Ọ̀ ń wọkọ̀, ń wáyàwó. Ah, ìyá kan wá sí dọ̀ mí lónìí, wọn ládé rójú àbá àwọn ti pọ̀ jẹ́ ẹni tó lè nídìí ọkọ lọ ni wọ́n, àfi káwọn lọ́kọ. Ìyá dá wí, ah, kábíyèsí Ọlọ́run, mo mí kanlẹ̀. Wọ́n ní dandan ni, ó ṣe pàtàkì kóbìnrin ọlọ́kọ, ó ṣe pàtàkì kí ọkùnrin ní òun fẹ́ yàwó sábẹ́ ọ̀dẹ̀dẹ̀. Ẹ wò ó, ẹ má tanra yín jẹ mọ́, ẹ má jẹ́ atanra wa jẹ. Tí ó bá sí iyọ̀ nínú ọbẹ̀, ọbẹ̀ dòbu ni, ó dẹ̀tẹ́, ó dòbu. O ò gbọ́dọ̀ yọ obìnrin kò nú ayé rẹ, ò sì lè yọ ọkọ kò nú gbèsè ayé rẹ̀. Àfi kó o lọ́kọ, àfi kó o níyàwó. Àtúbọ̀tán rẹ̀ ṣe pàtàkì. Ọlọ́run gbọ́, àfi ká lọ́kọ, àfi ká níyàwó. Ọwá má wulẹ̀ bẹ̀rù mọ́, abẹ́ tó lókun dì í làwa ń sọ fún yín yìí. Mo máa ń sọ, àwa ń ṣe pẹ̀lú lọ́ọ̀yà ni o. Wọ́n gbé kéèsì kan wá sọ́dọ̀ mi tó, èmi ò wá láti baṣẹ́ ẹnikẹ́ni jẹ́, ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé ń bọ̀ lẹ́yìn wa, Tẹ́yìn náà ń ṣerú eléyìí, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú o. Wọ́n sọ ọ̀rọ̀ yẹn, ó dùn mí o, ṣùgbọ́n tó ọpẹ́ ní fọlọ́run, irú ò ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa o. Àwa ń ṣe pẹ̀lú lọ́ọ̀yà ni o. A fẹ́ parí ìjà, ọ̀ ń wọ́kọ àtìyàwó, tàbọ̀ ń wáyàwó, tàbọ̀ ń wọ́kọ. Àwa rèé, ọjọ́ àbókí ti pẹ́nu ẹ̀ kú, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀. Ọlọ́run foríjì mí, tán bá níta ló bẹ̀rẹ̀, àwa lọ́lọ́run sì kọ́kọ́ ló gbàrà. Àwa lọ́lọ́run ní ká dá ọjà sílẹ̀ táwọn yòókù ń bá wa na, inú mi sì dùn sí. Torí bẹ́ẹ̀ bá gbé nǹkan kan kalẹ̀ tí ọ̀bá rẹ́ni bọ́, bẹ́ẹ̀ bá dáni tí ọ̀rẹ́ ni bóun gbé, òní òdùn ni. Bẹ́ẹ̀ bá gbóúnjẹ kalẹ̀ tó ọ̀rẹ́ ni bẹ́ẹ̀ jẹ́, oúnjẹ ní òdùn ni. Ètò tọ́láhùn bá gbélé nìkan lọ́wọ́ tó wá ráwọn èèyàn tí wọ́n wá sùúrù mọ́, ńṣe ni kó máa dúpẹ́ fọlọ́hun. Bàbá wa, ọ̀gá wa, alàgbà Kọ́lá Ọláwuyì, Kọ́lá wọn délẹ̀ fẹ́ẹ̀yàn re. Òun lọ́kọ́ bẹ̀rẹ̀ rírí ayé nú ayé. Ẹ mọ iye tó sùúrù bò. Ṣùgbọ́n lónìí tá bá ń sọ wọ́n ní Kọ́lá Ọláwuyì, òun ló create, òun ni creator tó create ẹ̀ jáde, òun ló initiate ẹ̀ jáde tọ́pọ̀lọpọ̀ wa ń lò lónìí. Àbí ohun tí mò ń sọ òye yín? Ẹ já gbìyànjú, ẹ já dúró pẹ̀lú Ọlọ́run ni o. Gbogbo ohun tá a ṣe tọ́lọ́run ó fi bínú, ẹ má jẹ́ àṣe o. Ẹ jẹ́ àjọ túnlé, kájọ tún tò, ẹ jẹ́ àtòdún níyàn, ẹ jẹ́ kájọ tó ilé ni. Ẹ̀yin tẹ́ ẹ sì wá ìyàwó sọ́dọ̀ wa, tẹ́ wọ́kọ wá, mi ò ní kẹ́ ẹ kó lọ ilé ara yín o. Àwọn kan ti kó lọ ilé ara wọn, kànáńjẹ́gbọ́n wá ṣẹlẹ̀, ọ̀wá ń pè mí káì, mo sọ fọkùnrin torí kí ni ẹ máa communicate ni mo sọ, ọ̀wá ń bìrìn obìnrin kò dá o. Mo ti bá wọn sọ̀rọ̀. Orí àwọn fẹ́ lọ́dọ̀ wa, èwo ni kò máa lọ polongo káàkiri? Mo ń bọ̀.
Adéròjú Màtúndé o, Adéròjú Màtúndé.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yin tẹ̀ máa ń wọkọ̀ tẹ̀ ń wáyàwó, mo ti ń sọ fún yín, ẹ pè nọ́mbà wa yìí 08035657884, 08035657884, tàbí WhatsApp nọ́mbà wa 07063537883, 07063537883, WhatsApp nọ́mbà nìyẹn. Tàbí ká ẹ pè 08035657884, nọ́mbà wa nìyẹn. Ọ̀fẹ́ nǹkan kan ṣe láàrin wa àtọkọ ẹ, ẹ máa bọ̀, Ọlọ́run bá wa parí ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé, àmọ̀dúpẹ́ o, àmọ́ lóore, àdúrà yín sì ń ṣẹ lórí wa. Ṣùgbọ́n ẹ máa ràn wá lọ́wọ́ lórí ètò yìí. Bẹ́ẹ̀ bá ràn wá lọ́wọ́, ẹ fi ń gbé sí Ọlọ́run ga ni nínú ayé wa, nínú iṣẹ́ wa. Àjọ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ni. Ẹ máa ràn wá lọ́wọ́. Agbára ò ní, kò ní da yín o, agbára ò ní da yín lágbára Ọlọ́run. Ẹ rí jẹ́, rí mọ́, ẹ rí ná, ẹ rí lò. Ọ̀rọ̀ yóò ní sọ Ọlọ́run. Ẹ máa ràn wá lọ. Bóyá ká gba aago kan so péré, ká fi ṣàṣẹ 09012468802, 09012468802, tàbí 08179201071, 08179201071. Hello.
Hello, bàbá wa Adéyẹjú.
Ẹ rọra sà.
Ẹ máa ka lẹ́sà.
Ẹ máa ka lẹ́sà.
Ẹ kú ètò náà sà.
Ẹ jẹ́ kí Olódùmarè bàbá.
Nǹkan ò ní dàrú mọ́ nínú.
Àmì o, àmì Olódùmarè, àmì o.
Gbogbo yóò ká fẹ́ lò láyé, ojú yóò rí rí kúrì láyé.
Àmì Olódùmarè, ẹ ṣeun sà.
Torí kẹ́ ẹ bá wò gbàtẹ́ gbẹ́tò yìí rẹ̀, ọ̀nà kìíní yìí ti di tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí.
Ó ti jì.
Wọ́n gbàtẹ́ ètò yìí dé, ìyàtọ̀ tí ń wà báyìí.
Adúpẹ́.
Àbí Yorùbá tí mo wí oyè yìí.
Ó ti yé mi sà, kábíyèsí.
Mo wá fẹ́ rọ̀pọ̀ pẹ̀lú ìyàwó ká mọ̀ pé kò sí báyìí fẹ́ rìn láyé ìtọ́rù torí kò ní mi lọ́wọ́ èèyàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo irú ẹni.
Tí ẹ sọ̀rọ̀ èyí, ẹni lásán ló ń rò kò rọlá ní.
Bẹ́ẹ̀ni. Kọ̀rọ̀lá.
Akòrọ̀lá.
Kòró.
Èèyàn lè pé ó máa yá.
Bẹ́ẹ̀ni.
Kó lọ pẹ́.
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè sọ pé bóyá kò ní í pẹ́.
Kó lọ yá.
Ṣùgbọ́n kó bá pẹ́ yẹn gan, téèyàn kò mọ̀ pé èèyàn máa pẹ̀lẹ́ gbà ṣe ń di ẹ̀ṣà.
Kò sọgbọ́n.
Ọmọ pẹ̀lẹ́ gbà ṣe ń di Àwọn fẹ́ rọ̀ wá.
Yọ gbà, yọ gbà, yọ gbà.
Ọ̀sọ̀lọ́gbọ́n ká bá jẹ́ tọkọ ti ìyàwó. Báwo kojú kìíní kan lọ́dọ̀ ìyá ìyàwó, a kò lọ́dọ̀ ìyá ọkọ.
Bẹ́ẹ̀ni.
Báwo kò lọ́dọ̀ ìyá ọkọ, a kò lọ́dọ̀ ìyá ìyàwó. Tẹ́ ń sọ wọ̀pọ̀ lọ́dọ̀ bàbá náà. Ṣùgbọ́n sùúrù la máa ṣe o.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ọgbọ́n ọ̀nú.
Ẹ ṣeun sà.
Pé ká lè ní ká lè tó rọlá torí pé tá à lọ bá lọ.
Àlùbọ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ni, ẹ ṣeun sà. Ẹ ṣé.
Ẹ jẹ́ ká lọ sùn, ká lọ mọ̀ kọ́ pé ìfẹ́.
Ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ ọ̀fẹ́ náà oníkà.
Àmì Olódùmarè, ẹ ṣeun. Àmì Olódùmarè. Ẹ má wulẹ̀ gbọ́njọ́ àti pè á mọ́, ṣùgbọ́n ẹ lè pè mí lẹ́yìn ètò bóyá fẹ́ fọ̀rọ̀ kan tó mi létí, ẹ lè pè mí. Ẹ sì lè wá sọ́fíìsì wa. A wà ní nọ́mbà 9A Elizabeth Avenue, Ìsàlẹ̀ Aké, lẹ́yìn Tire House. Ìsàlẹ̀ Aké la wà, lẹ́yìn Fat Games Tire House, ẹ̀yìn ẹ̀ la wà níbi ìyànà tẹ̀sí. Ẹ bèrè ọ́fíìsì Adéròjú, ọwọ́ kan ni. Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ yóò ní sọ́lá, ilé yóò ní dàrú. Ẹ jẹ́ á ṣe àtúntò ilé wa. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ àjùwàrà, ẹ jọ àjùwàrà ìbínú sílẹ̀. Àtọkọ àtìyàwó, kò sí ohun tá a gbà nípa ń bínú síra wa, kò sí ohun tá a gbà pa à ń fìyà jẹra wa rárá o. À ń jà tìyá kọ̀ọ̀rún àwọn ọmọ. Ẹ dákun o, ibi tá a rìtáyà sí nìyẹn o. Gbogbo gìrìgìrì tá à ń ṣe káàkiri yìí, ẹ tó bá pẹ́ kọlọ́kọlọ́ kú, ìyàwó tó ní kò ní í ṣe kíní kan, òun ní ó padà jogún gbogbo ohun tó ní. Kí ló ṣe? Ó ń dẹnu sàárè ni àbó mọ ni. Ẹ wo ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ mi yóò dayọ̀ lágbára Olódùmarè. Ẹ̀yìn Káyọ̀dé sóhun mi mọ̀ ẹ̀sẹ̀ lẹ́gà àkómọ rẹ̀ ṣe àdúpẹ́ o. Alàgbà Alhaji Kẹ́yìn Adésínà Àkànní Sinus, mo kí n dáadáa. Àwọn executive Romo, gbogbo yín mo kí. Dr. Honourable Rasak Sutayo Eke Solebo, Adékúnlé Mẹ́kẹ̀ Palmite, mo kí yín. Ọlálékan Sọlọlá Eke Awíkonko Skingi, gbogbo yín mo kí o. Ẹ ṣé, àdúpẹ́. Yóò máa dùn ní kò ní kan lágbára Ọlọ́run. Ọjọ́ 8 á tó pàdé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ṣé wàá fi sàyìndé Ọlọ́run ṣẹ̀yẹ, ẹ ṣé àdúpẹ́ láti Mẹ́kà, ẹ káàbọ̀. Adétutù Ọlọ́run ṣẹ̀yẹ, ẹ ṣé, ẹ kú àdó tiwa. Àbọ̀ mi rèé tó nílé tàlejò, mo wí mo sọ, àbọ̀ mi rèé tó nílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé. Ogun rájújẹ rájúmu ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ kó wá wa. Èmi lọmọ tẹ́lẹ̀ nkẹ́, ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùn kó àmọ́ olùkọ́ ajagun ọmọ èrè níjòmù. Èmi lọmọ agún láríkẹ́ òrè egún tó lọ́wọ́ tí fẹnu gbẹ́bọ bàgẹ́bàgẹ́ lẹ́yẹ olùfọ̀n. Ọmọ agún ọ̀sákẹ́, ọmọ agún ọ̀hún bí kò bá jí alẹ́ gẹ́ngẹ́ lárúurú alárúurú àníyàn bàyà lárúurú abo lé bàgẹ́bàgẹ́. Olúfúnṣọ́ Adéjàre lèmi jẹ́, Adérọ́jú ọmọ Ògúndìran, ọmọ àríkéwúsáyé eré. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọwọ́ gbárí mi mú o. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi.